Kí gbogbo Yorùbá nílé lóko jákèjádò orílẹ̀-èdè ayé. Ohun tí mo fẹ́ sọ lórí ètò yìí ni ó ṣe pàtàkì fún gbogbo ọmọ Yorùbá, nítorí pé ìjà tá ń jà, ìjà ẹ̀mí àti ìjà ti ara ni. Ìjà ẹ̀mí àti ìjà ti ara. Kí ni ìbẹ̀rù fún àwọn Fúlàní àti àwọn orílẹ̀-èdè àjòjì tí ò fẹ́ ká dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀ àti orílẹ̀-èdè Biafra? Kí ló ń bà wọ́n lẹ́rù? Nítorí pé ìjà tá ń jà yìí, ìjà ẹ̀mí, ìjà ti ara ni. Ìjà ìtúsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní oko ẹrú. Oko ẹrú wo? Oko ẹrú ti ẹ̀mí àti oko ẹrú ti ara. Àwọn ìlú àjòjì tí ò fẹ́ kí á dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, tí wọ́n fẹ́ kí wọ́n dá orílẹ̀-èdè Biafra sílẹ̀, wọ́n ti ka ìwé mímọ́, wọ́n mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ níwájú wọn, àsìkò ìtúsílẹ̀ àwa tí ń ṣe ọmọ Ísírẹ́lì, àsìkò ìtúsílẹ̀ fún àwa tí ń ṣe ọmọ Ísírẹ́lì. Di wákàtí ọ̀wọ̀ yìí, oko ẹrú la wà. Ọlọ́run ló gbà wọ́n láyè láti kó wa lẹ́rú. Ṣùgbọ́n Ọlọ́run tó gbà wọ́n láyè ó sọ pé àsìkò, nígbà tásìkò bá tó, ó máa tú wa sílẹ̀ lóko ẹrú. Ó gbé gbogbo àwọn orílẹ̀-èdè tó jọba lórí wa, a máa jọba lórí gbogbo àwọn orílẹ̀-èdè yẹn. Àwọn orílẹ̀-èdè tó jọba lórí wa ní ayé àtijọ́, àwa ló jọba lórí wọn. A jọba lórí wọn fúngbà díẹ̀. Bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, àwa ni ọmọ Ísírẹ́lì tòótọ́. Kì í ṣe àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì lénìí. Ìran òyìnbó ni wọ́n, wọ́n ń ṣe ìran Ísírẹ́lì. Kí ó lè dá anybody lójú, ẹ check history, ẹ type ẹ̀ sí Google. 1948 ni wọ́n lọ fi ọgbọ́n lọ kó sí orí ilẹ̀ Ísírẹ́lì. Ilẹ̀ yẹn kì í ṣe tiwọn. 1948, ìran wọn ò dé ilẹ̀ Ísírẹ́lì rí, bẹ́ẹ̀ ni ìran wọn kò gbé orí ilẹ̀ Ísírẹ́lì rí. Ṣùgbọ́n bí àwọn òyìnbó ṣe máa ń ṣe nìyẹn, ọgbọ́n ni wọ́n máa fi ń gba ilẹ̀ onílẹ̀. Ẹ wo Amẹ́ríkà lénìí, wọ́n gbabẹ̀ ni. Ẹ wo Canada, wọ́n gbabẹ̀. Ẹ wo Australia, wọ́n gbabẹ̀. Wọ́n fẹ́ gba South Africa, Ọlọ́run ò gbà fún wọn. Meanwhile, gbogbo orílẹ̀-èdè wọ́n fẹ́ gbà, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kan Ọlọ́run ò gbà fún wọn. Àwa ni ọmọ Ísírẹ́lì gangan. Ṣé mo lè prove ẹ̀? Màá prove ẹ̀. Màá bẹ̀rẹ̀ nípa pé kí ni àwọ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì jẹ́? Kí ni àwọ̀ wa? Kò sí ọmọ Ísírẹ́lì tó jẹ́ òyìnbó. Èèyàn dúdú ni wọ́n. Èèyàn dúdú ni gbogbo ọmọ Ísírẹ́lì. Àwọn kan ti mix lénìí. Àwọn tó mix lénìí, àwọn ló wà ní South America. Àwọn yẹn, àwọn òyìnbó àtàwọn Chinese mix mọ́ wọn. Ṣùgbọ́n ọmọ Ísírẹ́lì náà ni gbogbo àwọn tó wà ní South America. Ìran kan náà ni gbogbo wa ń ṣe. Gbogbo ẹ̀ ní ọ̀rọ̀ Olúwa ló tọ́ka sí. Ètò yìí ó máa lọ lórí kí ló dé tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n fi ń bẹ̀rù orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ dá sílẹ̀. Ohun ẹ̀mí ni. Nítorí pé Ọlọ́run sọ pé nígbà tí ìjọba tí wọ́n bá tán ni ìjọba tí wọ́n máa bẹ̀rẹ̀, tó máa jẹ́ ìjọba ayérayé. So wọ́n rí ní ìsìn pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé orílẹ̀-èdè Yorùbá nìkan ni wọ́n fẹ́ gbà. Ìjọba ayérayé ló fẹ́ bọ́ sí ọwọ́ wọn. Nítorí ìwé mímọ́ sọ wípé the devil knows that he has but a short time, so he was filled with wrath. Ó sọ pé ohun tó bá máa gbà ni ló máa fi dá gbogbo ẹ̀rú. Ṣùgbọ́n ìran Jésù làwa jẹ́, nítorí pé Jésù kì í ṣe Jésù yìí ṣe èèyàn funfun. Ẹni tó bá mọ ìwé mímọ́ kó ka Book of Revelation chapter 1 from verse 14 to 15. Ìwé mímọ́ sọ wípé complexion ara ẹ̀ wípé bronze as if burned in a furnace. Complexion ara Jésù, bronze as if burned in a furnace. Wọ́n colour ẹ̀ dàbí brass. Brass colour ni àwa ọmọ Nàìjíríà, àwa ọmọ South Africa, East Africa, àwọn tó kó lẹ́rú, colour tiwa nìyẹn. Colour tá a máa ń ní nìyẹn. A máa ń ní oríṣiríṣi complexion bíi brown, dark in complexion, light in complexion. So ní Book of Revelation, wọ́n sọ pa Jésù, wọ́n sọ wípé his colour is like unto fine brass. Colour of brass, brown ni. Tẹ̀ pé brass ní oríṣiríṣi colour: light brass, light brass, dark brass, oríṣiríṣi colour. Bẹ́ẹ̀ ni colour tiwa. Wọ́n sọ wá pé ìran Jésù, ìran tí Jésù, bí colour Jésù ṣe rí nìyẹn, as if burned in a furnace. Wọ́n kó dàbí brass tí wọ́n ti gbé wọnú iná tó ti jóná kírákírá. Èèyàn dúdú tó dúdú kírákírá ni. Òyìnbó tí wọ́n gbé fún wa, wọ́n gbé fún wa ká lè tẹríba fún wọn ni, kì í ṣe colour Jésù nìyẹn. Wọn bẹ́ẹ̀ ni wọn àwọn wọn bẹ́ẹ̀ ni ìran kò ìran àwọn tó wà lórí ilẹ̀ Israel lénìí, wọ́n ń ṣe ìran Jésù Kristi. Ẹ jẹ́ ká ka àwọn tí ò ṣe ìran Jésù Kristi. Ísọ̀, òun ni the first òyìnbó tọ́lọ́run kọ́kọ́ dá, kì í ṣe ìran Jésù Kristi. Ishmaeli tí ń ṣe ara àwọn family wa náà, tó jẹ́ pé nígbà tí Abraham bí, Abraham ló bí Ishmael, ṣùgbọ́n Ọlọ́run kò yàn àsọmọ ìlérí. Isaac lọ́lọ́run yàn. Òun ní bàbá bàbá tiwa. Ibẹ̀ ní àwa Yorùbá ti jẹ jáde. Ishmael ń ṣọmọ ìlérí, àwọn ló gbé Muslim wá. Esau kì í ṣọmọ ìlérí, àwọn ló gbé modern day Christianity. Christianity pé méjì: Christianity tí àwọn apostles practice, even àwọn apostles practice Christianity. Ẹ̀sìn àwọn bàbá bàbá wa ni àwọn apostles practice. Ẹ̀sìn tọ́lọ́run gbé lé Moses lọ́wọ́, tó gbé lé Aaron lọ́wọ́, tó gbé lé Joshua, àwọn bàbá bàbá wa tó ti lọ, ẹ̀sìn yẹn ni Jésù sìn, ẹ̀sìn yẹn ni gbogbo àwọn apostles sìn, kì í ṣe ẹ̀sìn Christianity eléyìí. Ìdí rẹ̀ tí mo fi ń pè ní modern day Christianity, àwọn òyìnbó ló form ẹ̀, wọ́n tó wọ́n pè ní Roman Catholic. Ṣé ẹ mọ̀ pé Roman Catholic, ẹ̀sìn àwọn Europeans, àwọn Romans náà ni Europeans. So ẹ̀sìn táwọn bàbá bàbá wa sìn kò ní kọ́ nìyẹn. Àwa tá ń ṣe Muslim lénìí, ǹjẹ́ ẹ mọ̀ ẹ̀sìn táwọn bàbá bàbá yín sìn kí wọ́n tó fi àwọn ọ̀tá yín tó pa yín, tó tẹ̀ ẹ̀jẹ̀ yín sílẹ̀, tó gbé ẹ̀sìn àjòjì lé yín lọ́wọ́? Wọ́n fi gbogbo ẹ̀ ṣì wá lọ́nà nítorí pé ẹ̀sìn tí àwọn bàbá bàbá wa ń sìn, òun ló precede gbogbo ẹ̀sìn láyé. Ọlọ́run ò dẹ̀ sọ pé òun change ẹ̀sìn yẹn. Ọlọ́run sọ fún wa wípé àsìkò máa wá táwọn àjòjì ó ṣì wá lọ́nà pẹ̀lú ẹ̀sìn míì. Ẹ̀sìn wo ni ẹ̀sìn míì? Ẹ̀sìn tí àwọn Roman Catholic, àwọn òyìnbó gbé wá, ẹ̀sìn tí àwọn Arab gbé fún wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àti Arab àti àwọn òyìnbó, àwọn ní number one enemy àwa ìran Israeli? Àwọn ní number one enemy àwa ìran Israeli. Nítorí ẹ̀ ni wọ́n ṣe gbogbo ìtàn máa ṣe láti ṣì wá lọ́nà. Màá ka Bible verse kan kẹ́ ẹ fi mọ àwọn tó ṣì wá lọ́nà. Bàbá wa Dáfídì, àwọn bàbá bàbá wa ni. Gbogbo àwọn wòlíì, àwọn bàbá bàbá wa ni.
Kí ni àwọn wòlíì tọ́lọ́run rán sí wa? Iṣẹ́ wo ni wọ́n jẹ́ fún wa? Wọ́n wá jẹ́ṣẹ́ fún wa pé ká má ṣe ìṣe àwọn kèfèrí, ká má ṣe ẹ̀sìn tí wọ́n ń sìn, ká tẹ̀lé ìlànà tí Ọlọ́run ti gbé lé Mósìsì lọ́wọ́, ká má yà kúrò ní ìlànà yẹn. Nítorí pé tá a bá yà kúrò ní ìlànà yẹn, ó máa kóyà jẹ wá, a máa fall lé àwọn kèfèrí lọ́wọ́. Òun ló jẹ́ ká fall lé àwọn kèfèrí lọ́wọ́ tí Ọlọ́run punishment tó fún wa ó ní pé ó máa dà wá kúrò lórí ilẹ̀ ìlérí fúngbà kan. Ọgbẹ́ nígbà tásìkò bá tó, ó máa wá pe Jésù Kristi ọmọ ìránṣẹ́ láti wá sọ wá di ẹyọ kan padà. 12 tribe of Israel, àwa Yorùbá jẹ́ ẹyọ kan nínú wọn, àwọn Ìgbò wọ́n jẹ́ ẹyọ kan nínú wọn. Àwa Yorùbá ní ìran Judah, àwọn Ìgbò ní ìran Ephraim. Ọlọ́run, ìlérí tọ́lọ́run ṣe fún wa ní pé nígbà ìkẹyìn, ó máa mú House of Judah àti Ephraim, ó máa sọ wọ́n di ẹyọ kan padà. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé ẹ̀mí kan ń so àwa àti Ìgbò, ó ń so wá pọ̀, ó ń so wá pọ̀. Ó wà ní Book of Ezekiel chapter 37, màá ka díẹ̀ nínú ẹ̀. Ọlọ́run sọ fún Ezekiel kọ́kọ́ kó mú ọwọ̀ méjì tó ti divide, wọ́n pé kó pa wọ́n pọ̀. Ọgbà àsìkò ń bọ̀ tó máa mú House of Judah, àwọn ìran ọba, àwa ní ìran ọba David, ọ̀dọ̀ David bàbá bàbá wa ló jẹ́. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé ọba ṣe pàtàkì nílẹ̀ Yorùbá, nítorí pé Ọlọ́run promise David pé títí ayérayé ni àwọn ọmọ ẹ̀ ni ó máa jọba ní orí ilẹ̀ Ísírẹ́lì. Nítorí ẹ̀, gbogbo àwọn tẹ́ ẹ rí tó ń jọba ní ilẹ̀ Ísírẹ́lì nílẹ̀ Yorùbá lénìí tó jẹ́ adé, ìran ọba ni, ìran King David ní gbogbo wọn. Tẹ́ bá ti gbọ́ Adégbèmí, Adébùnmi, Adégbègbè, Adébánilé, ìran ọba ní gbogbo wọn. Nílẹ̀ Yorùbá, ìwọ tó bá ṣe ìran ọba, o ò lè jọba. Tó bá jọba, o lè ló lọ jà. Yorùbá ò gbọdọ̀ mọ̀ pé òun ṣe ìran ọba. Wọ́n máa yọ́pò ní ipò ọba. Ìran David ló ń jẹ́ adé, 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 adé. Tẹ́ bá ka Bible ní Book of Chronicle, ẹ máa rí pé ìkan lára àwọn ọmọ David wọ́n pè ní Ọba Àṣà. Ọba Àṣà, orúkọ Yorùbá nìyẹn. Àṣà àbí àṣà, bí orúkọ àṣà tó ń kọrin, orúkọ tó ń jẹ́ nìyẹn, ọ̀kan lára ọba. Gbogbo ọba tó lè jọba nílẹ̀ Ísírẹ́lì, ìran Yorùbá ni gbogbo wọn pátápátá tó jọba ní Southern Kingdom. Kingdom méjìlá ní, Northern Kingdom àti Southern Kingdom. Northern Kingdom, àwọn ní 10 tribes. Àwa Southern Kingdom wọ́n pè ní House of Judah, àwa ní three tribes. Northern tribes, àwọn wọn kọ́kọ́ kó lẹ́rú. Later ni àwa Southern tribe, àwa náà migrate kúrò lórí ilẹ̀ Israel, nítorí pé Ọlọ́run ti ṣe ìlérí wípé orí ilẹ̀ Israel, nítorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, ó máa dà wá kúrò lórí ilẹ̀ yẹn. Kí ni Jésù sọ? Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé when you see Jerusalem compassed with army, ó pé let everybody flee away from the land of Israel. Ó kí gbogbo wa ká sá jáde. Àwọn wo ló wá attack Jerusalem gbà yẹn? Àwọn ìran òyìnbó náà ni, àwọn Romans. Kẹ́ fi mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Ọ̀tá kan tó ti ń bá wa jà láti ìbẹ̀rẹ̀ ayé, òun náà ló ń bá wa jà di èní. Ọ̀tá yẹn ò pé méjì. Màá wá lọ sínú ìwé mímọ́ ní ìsìn. Màá ka Book of Psalm, màá ka Psalm 83. Kẹ́ ẹ wo àwọn tí ó jẹ́ ọ̀tá wa tó gbé ẹ̀sìn Muslim àti modern day Christianity tó gbélé wa lọ́wọ́. Ṣé wọn pé wọ́n ti wọ́n nǹkan tó wọ́n ti pín wa sí méjì. Àwa tó yẹ pé Ọlọ́run kan ló ibì kan, ọ̀nà kan ló yẹ ká máa gbà. Wọ́n sọ fún yín, ìkan sọ fún yín pé ìwọ gbọ̀nà ilé, ìwọ gbọ̀nà yẹn. Ǹjẹ́ mọ̀ pé idà làwọn méjèèjì fi convert wa? Àwọn ìran méjì, ìran Ishmael àti ìran òyìnbó, ìran Esau, idà wọn fi convert àwọn méjèèjì, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá divide wa, ìmọ̀ wa ò lè ṣọ̀kan mọ́. So wọ́n ti divide Israeli nísìn. Àwọn Árábù wọ́n mú section kan, Àwọn òyìnbó tí í ṣe Esau, wọ́n mú section kan. Àwọn méjèèjì dẹ̀ ní number one enemy wa níbẹ̀rẹ̀ ayé wa, nítorí pé kí ni? Ọlọ́run ò yàn wọ́n gẹ́gẹ́ bí ọmọ ìlérí. Àwa ni Ọlọ́run yàn. Nítorí ẹ̀ ni ìwé mọ́ ṣe sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ìran tiwa nìyẹn. Bàbá bàbá wa Jacob, òun ló bí 12 tribe tí àwa ti jáde wá. Isaac bí twins, ọmọ méjì. Nínú ọmọ méjì yẹn, ìkan jẹ́ Esau, ìkan jẹ́ Jacob. Ọlọ́run ò yan Esau, Ọlọ́run yan Jacob. So Jacob ló wá bí àwa ní ìsìn. Nínú Jacob, nínú àwọn ọmọ 12 tí Jacob jẹ́, òun ni àwọn ọmọ Yorùbá, òun náà ni àwọn ọmọ Ìgbò, òun ni àwọn gbogbo àwa tá a wà ní West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú, àwọn tí wọ́n scatter tó wà ní diaspora, àwa ni ìran Jacob. Kí ló dé tí wọ́n ṣe kó wa lẹ́rú? Nítorí pé ó wà nínú àkọọ́lẹ̀. Ọlọ́run sọ wípé tìtorí a lòdì sí òfin òun. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn tí àwọn ọ̀tá wa, àwọn olùọ̀tá wa ní bẹ̀rẹ̀ ayé, ìran Árábù, ìran Ishmael, ìran Esau àti ìran Árábù, wọ́n máa kó wa lẹ́rú. Wọ́n pé wọ́n máa a máa bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀sìn òkúta àti igi. Òkúta wo, òkúta wo lọ́lọ́run sọ? Ọ̀pọ̀lọpọ̀ wa tó ń ṣe Muslim, à ń foríbalẹ̀ fún Kaaba, à ń foríbalẹ̀ fún òkúta tó wà Mẹ́kà. Meanwhile, Ọlọ́run, òfin tọ́lọ́run sọ fún wa ní pé a kò gbọ́dọ̀ ṣe èrèkèrè fún ara wa, bẹ́ẹ̀ ni a kò gbọ́dọ̀ tẹríba fún èrèkèrè. Ṣùgbọ́n àwọn ńgbà táwọn Árábù, àwọn ìran Ishmael tí wọ́n convert wa, apá kan ń tẹríba fún òkúta, apá kan ó ń tẹríba fún igi. Wọ́n gbé picture, wọ́n gbé picture, wọ́n gbé picture, wọ́n gbé picture tí í ṣe picture ẹ̀hún Jésù Kristi Olúwa wa, wọ́n gbé síwájú wa, a bẹ̀rẹ̀ sí tẹríba fún. A béèrè pé ìgbà wo ni wọ́n ya picture yìí? Báwo ni picture yìí? Kí ni ìtàn nípa picture yìí? Year 1446, around 1446, wọ́n ṣẹ̀ṣẹ̀ paint picture yìí tí wọ́n gbé síwájú wa, tí wọ́n kò ní Ọlọ́run wa pé ká máa sìn. Meanwhile, àfin ni nígbà tí wọ́n bí ìran òyìnbó, bí àfin ni wọ́n ṣe jẹ́. Kò sí ìran òyìnbó láyé tẹ́lẹ̀. So ẹ bá báwo ni Jésù ṣe jẹ́ àfin? Jésù ò ń ṣe àfin. Ìwé mọ́ sọ pé Ọlọ́run dá ènìyàn láti erùpẹ̀ ilẹ̀. Kí ni colour erùpẹ̀ ilẹ̀? Erùpẹ̀ tó dáa jù ní o, òun lọ́lọ́run ti dẹ́yàn o, kì í ṣe amọ̀ o, kì í ṣe amọ̀. Erùpẹ̀ tó dáa jù ó ní erùpẹ̀ dúdú. Nítorí ẹ̀ lè ṣe rí pé àwọn tó wà ní South Sudan, area Kenya, wọ́n máa ń dúdú kíákíá. Ẹ àwọn gangan, that is the original colour of Adam nígbà tó náà kọ́kọ́ dáyé. Colour Adam gangan nìyẹn. Erùpẹ̀ ilẹ̀ lọ́nà ti da colour. Ìwé mọ́ fún wa colour tẹ́wọ́ kò sí erùpẹ̀ ilẹ̀ tó yẹ, erùpẹ̀ ilẹ̀ tó wà tó jẹ́ amọ̀, ṣùgbọ́n amọ̀ yẹn kò rich ní anything. Èèyàn ẹ bá fi amọ̀ ṣe, tó bá fi gbé ohun ọ̀gbìn, kò ní yield anything. Tóòrùn bá pa, ó máa gbé, ó máa kú dànù. Ṣùgbọ́n erùpẹ̀ dúdú yẹn, òun ló wà rich, òun ló rich jù. So ibẹ̀ lọ́nà ti mú ènìyàn. Colour ènìyàn nìyẹn, colour Jésù nìyẹn. Jésù ń ṣe àfin. Ní book of Genesis 25, beginning reading from 22, wọ́n sọ pé nígbà tí Esau jáde, ó jáde, he came out red, hairy all over like a garment. He came out red. Kí ni meaning red yẹn? Ó jáde bí àfín. Ẹ̀yin ẹ wo òyìnbó dáadáa, ẹ wo colour ojú wọn, ẹ wo wọn, ẹ máa rí pé wọ́n ní melanin lára. Ó jáde bí àfín. Colour Olúwa wa Jésù Kristi kì í ṣe colour àfín. Ẹni tó bá ní colour òyìnbó, ó mì pé ó lack nǹkan kan. Kí ló lack? Ó lack melanin. Jésù Olúwa wa ò lack melanin. Ìran èèyàn dúdú, ìran àwa tribe of Judah, òun ni.
So màá kọ́kọ́ ka àwọn tí ó parapọ̀, tí wọ́n pinnu pọ̀ pé ẹ jẹ́ ká dá ọgbọ́n, ẹ jẹ́ ká make sure pa wipe àwọn people tó yẹ pé wọ́n rántí ara wọn mọ́, ká gbá wọn kúrò kó yẹ pé wọ́n ní rántí ara wọn. Àwọn oríṣiríṣi orílẹ̀-èdè, kì í ṣe ìran Arab àti ìran àwọn Esau, ìran òyìnbó nìkan. Àwọn ìran míì parapọ̀ mọ́ wọn. Àwọn Chinese wọ́n parapọ̀, àwọn Palestinians wọ́n parapọ̀, gbogbo wọn ló parapọ̀ pé ẹ jẹ́ ká wọ́gbọ́n tá máa fi make sure pé a wipe wọn out, jẹ́ kí wọ́n tiẹ̀ nímọ̀ pé àwọn ni ìran ọmọ Ọlọ́run. Màá ka Psalm 83, bẹ̀rẹ̀ láti verse 1. Bàbá wa King David from the tribe of Judah, òun ló kọ Psalm yìí. Wòlíì ni, so nǹkan tó máa ṣẹlẹ̀ gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi hàn, nítorí pé Ọlọ́run, òun ni Ọlọ́run promise pé títí ayérayé ìran ẹ̀ ló máa máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Orílẹ̀ gbogbo àwọn ọba ládéládé ilẹ̀ Yorùbá lénìí, ìran King David most of them, àfi èyí tí ì bá ṣe adé. Ó sọ pé, "Keep not thou silence, O God, hold not thy peace, and be not still, O God, for lo, thine enemies make a tumult." Ṣé ń gbọ́? Àwọn ọ̀tá wa make a tumult, and they that hate thee have lifted up their head. Àwọn tí ò ṣe ìfẹ́ Olúwa, tí wọ́n tó jẹ́ pé wọ́n hate àwa ọmọ Israẹli gangan. They have taken crafty counsel against thy people. Ṣé ń gbọ́? Wọ́n pé they have taken crafty counsel, wọ́n sọ pé wọ́n ti dá ọgbọ́n kọ́gbọ́n, ọgbọ́n burúkú against àwọn ọmọ tí ń ṣe ọmọ ìlérí, tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ lénìí, tí wọ́n rò bí àwọn tó wà lórí ilẹ̀ Israẹli ní ọmọ ìlérí. Meanwhile, àwọn tó wà lórí ilẹ̀ Israẹli, ìran òyìnbó ni wọ́n. Ọgbọ́n ni wọ́n lọ fi dúró síbẹ̀ yẹn. 1948 wọ́n ṣẹ̀ kóra wọn lọ síbẹ̀. And consulted against thy hidden ones. Ṣé gbọ́? Àwọn wo ló wà hidden? Àwa ìran Israel tá a mọ̀ra wa pé àwa ni ìran Israel, àwa ni ìran Israel. Wọ́n pé against, wọ́n pé wọ́n consulted against thy hidden ones. They have taken crafty counsel against thy people. Wọ́n ti ọgbọ́n burúkú against àwọn èèyàn ẹ. And consulted against thy hidden ones. They have said, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ o, "Come and let us cut them off from being a nation." They have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ṣé ń gbọ́? Ọgbọ́n tí wọ́n lò fún wa dè ní tí ọ̀pọ̀lọpọ̀ òfin mọ̀ pé àwa ni the original ìran Israeli. Wọ́n pé that the name of Israel may be no more in remembrance. Verse 5, for they have consulted together with one consent. Wọ́n ti fi ìmọ̀ ṣọ̀kan. They are confederate against thee. Wọ́n ti parapọ̀ against Ọlọ́run, against àwọn èèyàn ẹ̀. Àwọn èèyàn ẹ̀ tó wà lóko ẹrú. Wọn ò fẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni ọmọ Ọlọ́run. Wọn ò fẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni ọmọ ìlérí. Number 5, ẹ máa gbọ́ o. Ó wá dárúkọ gbogbo àwọn tó parapọ̀. The tabernacles of Edom. Àwọn oní Edom, àwọn ìran òyìnbó ló ń jẹ́ Edomite. The tabernacle, ẹ ń gbọ́, nǹkan tó ń jẹ́ tabernacle dàbí pẹpẹ. Kí ni pẹpẹ? Pẹpẹ tó wá fi dì sí wa pẹpẹ wípé àwọn ni àwọn wọ́n form modern day Christianity. Tabernacles of Edom. Tabernacle ní Yorùbá wọ́n sọ pé pẹpẹ àwọn òyìnbó, nítorí pé àwọn ìran Ísọ̀ ni wọ́n ń pè ní Edomite. Wọ́n pé pẹpẹ àwọn òyìnbó. Àwa tá ń ṣẹ̀sìn, àwa tí wọ́n wá gbé ẹ̀sìn, wọ́n wá fi ẹ̀sìn modern day Christianity sí wa. Kí ni ìkejì tó ń sọ? And the Ishmaelites, pẹpẹ àti pẹpẹ àwọn Árábù tó fún wa ní Mùsùlùmí, of Moab, àwọn Chinese, Agarenes, Gebal, Ammon, Amalekite, the Philistines, the inhabitants of Tyre. Ṣe pé gbogbo ayé pátápátá lẹ́yìn àwọn ènìyàn dúdú ló parapọ̀ Ni wọ́n gbìmọ̀ lórí wa tán sọ pé wọ́n confederate pọ̀ with one consent, pẹ̀lú ìmọ̀ kan, láti wipe out that the name of Israel may be no more in remembrance. Ṣẹ́ ń gbọ́? So ìjà Yorùbá Nation ta fẹ́ dá sílẹ̀, by fire by force, nítorí pé wọ́n mọ ibi tí wọ́n mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé Yorùbá Nation kò dúró síbi tó fẹ́ dúró sí. Ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe lórílẹ̀‐èdè ayé, nítorí pé Ọlọ́run sọ wípé nígbà tí ìjọba tí àwọn òyìnbó bá ti ń lọ sílẹ̀ ní ìjọba tí wọ́n máa bẹ̀rẹ̀, ló máa jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé títí ayérayé. Nítorí ẹ̀, nígbà tí wọ́n bí Esau àti Jacob, Jacob di ẹsẹ̀ Esau mú. Ó bí pé ìjọba tí Esau, òun ló máa kọ́ jọba. Lẹ́yìn yẹn ni ìjọba tí Jacob ti ń ṣe tiwa ní ìsìn tó fẹ́ wọlé ló máa jọba lórílẹ̀-èdè ayé. Nítorí ẹ̀ ní Jésù ò ṣe tí ìjọba lórílẹ̀-èdè ayé, torí pé Jésù ni ọba tọ́lọ́run yàn fún àwa ọmọ Ísírẹ́lì. Ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ history, tí ò mọ̀ pé Jésù tá ń sọ yìí, ọba tọ́lọ́run yàn fún àwa ọmọ Ísírẹ́lì ni, kì í ṣe ọba àwọn Árábù Ishmael, kì í ṣe ọba àwọn Ísọ̀. Àwọn Ísọ̀ wọ́n ní ọba tiwọn ni wọ́n pè Queen Elizabeth, is ọba tiwọn nìyẹn. Àwọn ọmọ Ísírẹ́lì ní ọba tó jọba lórí wa pátápátá, òun gangan ni Jésù from the tribe of Judah. Òun tó máa pè wá pé adé Jésù, bí wọ́n ṣe ń pe àwọn ọba wa ní adé kinní kan, adé kinní kan. Tó máa pe Jésù nísìn, wọ́n á pè ní adé Jésù, ó nítorí pé ó rí adé ọmọ Yorùbá ni, ọmọ Ísírẹ́lì. Tẹ́rí àwọn tó parapọ̀ ní tí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, tí wọ́n pé ẹ jẹ́ ká wá bá a ṣe máa cut wọn off, that the name wọ́n pé that the name of Israel may be no more in remembrance. Ní ìsìn, ẹ jẹ́ kí n prove ẹ̀ wípé colour tí àwọn ọmọ Ísírẹ́lì ní, ẹ máa rí pé wọ́n ń ṣe funfun. Colour funfun ó ní deficiency, kì í ṣe original colour ayé. Colour tó bá ti funfun, deficiency, kò ní melanin. Ọlọ́run ò dá èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run dá ènìyàn pé gbogbo ohun tọ́nà ń dá dáradára gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ máa rí pé àwọn òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní melanin lára. Ọlọ́run original man kọ́ yẹn. Original man ó dúdú kíákíá ni. Àwa ìran Negro, àwa náà á dúdú kíákíá, nítorí pé ó ní bọ́lọ̀ ṣe dá gbogbo àwọ̀ tó wà lórílẹ̀‐èdè ayé. Àwọ̀ mẹ́ta tí Ọlọ́run dá sórílẹ̀‐èdè ayé, ó ní number one, Nilotic black, àwọn tó máa ń dúdú kíákíá, òun gangan ní ìran Ádámù. Later lọ́lọ́run dá ìran funfun àti ìran Negro, ó di colour mẹ́ta tó wà lórílẹ̀‐èdè ayé. Àwọn colour later ní àwọn Ishmael àti Edom, àwọn tó parapọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní mix. Originally, Ishmael èèyàn dúdú kílákílá ni, ṣùgbọ́n ibi tí múlẹ̀ wọn ti bẹ̀rẹ̀ ó ní pé Esau, ọmọ Esau tí ń ṣe Edom, ó lọ marry Esau tí ń ṣe Edom, ó lọ marry ọmọ Ishmael. Àwọn méjèèjì ni wọ́n ń ṣe ní Ọlọ́run ò yàn. Àwa ìran Jacob lọ́nà yàn. Àwọn méjì ní ìsìn àti gbogbo orílẹ̀-èdè yòókù ló wá parapọ̀, nítorí pé wọ́n mọ̀ pé àwa ni ọmọ ìlérí. Ẹ wo list, ẹni tó bá ráyè kó ka Psalm 83 from 1 to the last verse. Jésù ẹ̀hún David wá gégùn fún wọn pé Olúwa má jẹ́ kí ìmọ̀ wọn kó jọ. David ó gégùn fún wọn. Ẹ jẹ́ kí n ka ègún tí David gé, ẹ̀hún ègún tí David gé fún wọn. Psalm 12 sọ pé, Psalm 13 sọ pé, "Oh my God, make them like a weed, as the stubble before the wind, as the fire burneth a wood, and as the flame setteth the mountain on fire." Ṣé mọ̀ pé àyájọ́ tí a máa fi borí gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n di ọ̀tá wa ẹ̀, gbogbo ẹ̀ lọ́nà fi fún wa, òun ni wọ́n kà fún yín. Àyájọ́ tá a gbọ́dọ̀ lò fún wọn nìyẹn.
Àwa tí à ń gbàdúrà, tá à ń ṣiṣẹ́ Olúwa, gbogbo ẹ̀ ẹ kàwé Sáàmù dáadáa. Àyájọ́ tí David fún wa láti lò fún àwọn orílẹ̀-èdè tó dìde ogun sí wa, òun ló wà nínú Book of Psalm. Ẹ̀yin ẹ lọ kà dáadáa. Àyájọ́, nítorí pé Ọlọ́run gbé gbogbo àwọn wòlíì dìde fún wa ni. Àwọn wòlíì yẹn wá fi àwọn àyájọ́ tá a máa lò fún àwọn orílẹ̀-èdè tó dìde ogun fún wa. Ṣé wọn pé àwa la wà lóko ẹrú? Àwọn Arábù ò sí lóko ẹrú, òyìnbó ò sí lóko ẹrú, Indian ò sí lóko ẹrú, àwa nìkan la wà lóko ẹrú. So àwọn nǹkan tó dẹ̀ máa fi mọ ọmọ Ísírẹ́lì nìyẹn. Ọmọ Ísírẹ́lì, oko ẹrú wọn wà ní ìsìn, nítorí pé wọ́n yìí ń jẹ̀yà ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá bàbá wọn ṣẹ̀. Nítorí ẹ̀ ni a máa ṣe sọ wípé àwọn bàbá ló jẹ èso àjàrà, àwọn ọmọ ní eyín kan. Àwọn bàbá ló jẹ èso àjàrà, àwọn ọmọ ní eyín kan. Màá wá prove ní ìsìn bí colour tí àwọn ọmọ Ísírẹ́lì jẹ́. Ó wá ṣe pàtàkì. Sáàmù tí mo kà í, Sáàmù 83, ẹ kà láti verse 13. Àyájọ́ tí àwọn bàbá bàbá wa fún wa pé tẹ́ bá máa tọrọ lórí àwọn orílẹ̀-èdè yìí, àwọn àyájọ́ tẹ́ máa lò ní. À ń ṣe ọmọ abọ̀rìṣà, òrìṣà ló kó wa sóko ẹrú. Ẹ̀yin tẹ́ ń ṣe òrìṣà ní ìsìn, ẹgbẹ́lẹ̀ ẹ̀ nídìí ẹ̀. Ọlọ́run ẹyọ kan péré ó ti tó láti ja ogun yìí pẹ̀lú àwẹ̀. Kí ni Jésù sọ? Jésù sọ pé pẹ̀lú àwẹ̀ àti àdúrà, ìyẹn lásán ti tó. Ẹ rí i pé gbogbo ogun, gbogbo afẹ́gbọ́ orílẹ̀-èdè kò ní gbà wá ní ìgbà mélòó kan. Àwẹ̀, àdúrà. Ẹ jẹ́ kí àwọn wòlíì, gbogbo àwa tá ń ṣe tó ń ṣe ìjọ, ẹ dìde. Ẹ̀yin mùsùlùmù, ẹ ń ṣe Muslim, ẹ ń ṣe ìran Árábù. Ìran Olúwa yín tí ń ṣe ọba yín, Jésù Kristi ni. Nítorí àwọn ṣe sọ pé Ọlọ́run Abraham, Isaac, Jacob. Ìwọ tó pèrè Muslim, ò ṣáà lè sọ pé Ọlọ́run, ò ṣáà lè sọ pé Ọlọ́run ẹ̀hún ìran tí ì ṣe ìran ẹ, ò ṣáà lè sọ pé ìran ẹ ni. Ishmael ò ń ṣe ìran ẹ, so ò lè sọ pé Ọlọ́run tó ń sìn, Ọlọ́run Abraham, Isaac, Ọlọ́run Ishmael. Wọn kọ́ máa lè ló fọwọ́ sí júwèé ilé bàbẹ́. Tó bá sọ pé Ishmael ló fẹ́ sìn, ìran ẹ̀sìn Ishmael ló fẹ́ tẹ̀lé, o ò tẹ̀lé ẹ̀sìn tí bàbá ẹ̀ Jacob. Ó mi kò ń fọwọ́ sí júwèé ilé bàbá ẹ̀ nìyẹn. Ọmọ àlè wọn pẹ́ ni. Nítorí ẹ̀ ní ìwé mọ́ ṣe tọ́ wa sọ́nà. Ọlọ́run Abraham, Isaac, Jacob, ibẹ̀ ni Moses ti jáde, ibẹ̀ ni Aaron ti jáde, ibẹ̀ ni gbogbo wòlíì tó lágbára lórílẹ̀‐èdè ayé ti jáde. Ẹ̀mí míì ló ń lo àwọn Árábù, ẹ̀mí míì ló ń lo ìran Ísọ̀. Ẹ̀mí yẹn ṣe ẹ̀mí tó ń lo àwọn ọmọ Ísírẹ́lì. Láti di ẹyọ kan padà, a gbọ́dọ̀ tẹ̀lé òfin àti ìlànà tó wọ́n fi fún wa. Nígbà tí a bá fẹ́ gbàdúrà, àdúrà wo la gbọ́dọ̀ gbà? Pẹ̀lú orúkọ Jésù Kristi tọ́nà fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ fún wa. Kí ni ètùtù ẹ̀ṣẹ̀? Ètùtù ẹ̀ṣẹ̀ tọ́nà ṣe fún wa ní pé nígbà tí Ọlọ́run yan àwọn bàbá bàbá wa, ó bá wọn dá májẹ̀mú ẹ̀jẹ̀, blood covenant. Nítorí ẹ̀ la ṣe ń jẹ ẹ̀yẹ ẹ̀ṣẹ̀, nítorí pé covenant tí Ọlọ́run bá àwọn bàbá bàbá wa ṣe, á break covenant yẹn. A bẹ̀rẹ̀ sí í sin òrìṣà, a bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ àwọn kèfèrí. Arab wọ́n gbé Muslim fún yẹn gbà, àwọn òyìnbó wá wọ́n gbé modern day Christian fún yẹn gbà. Ọgbọ́n wo ni wọ́n fi gbé fún wa? Ọgbọ́n tí wọ́n fi gbé wa ni wọ́n kọ́ kó wa lẹ́rú. Nígbà tó kó wa lẹ́rú, wọ́n pa gbogbo àwọn bàbá bàbá wa tó ní ìmọ̀. Wọ́n wá mú kí ni? Wọ́n wá kó gbogbo ìwé wa, wọ́n kó sí library wọn. Ẹ̀yin ẹ lọ wo gbogbo library wọn, gbogbo history wa ló wà ń bẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wa tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa, lẹ́yìn pé wọ́n kó wa lẹ́rú, kò sẹ́ni tó mọ ìtàn, kò sẹ́ni tó mọ bá a ṣe dé ilẹ̀ West Africa mọ́. Gbogbo ẹ̀ dẹ̀ wà ní ìwé mímọ́. Ìwé mímọ́ Ọlọ́run gbé fún Moses fáwọn bàbá bàbá wa wípé nígbà tá a bá wà lóko ẹrú, ìwé ilẹ̀ máa kà tẹ́ máa fi rántí pé ẹ̀yin ọmọ ìlérí, tẹ́ máa fi padà wípé mi ì sin Ọlọ́run àwọn Árábù mọ́, mi ì sin Ọlọ́run ti àwọn Roman Catholic mọ́. Jésù lolúwa wa. Picture òyìnbó tẹ́ gbé sílé, ẹ gbé kú. Ọlọ́run sọ pé thou shalt not make any image for thyself, image of the things in heaven under the On the earth, under the earth, in the sea, thou shalt not make it. Ẹ̀mí ni Ọlọ́run. Ẹni tó bá máa sìn á sìn pẹ̀lú ẹ̀mí àti òtítọ́. So ẹ̀yin tẹ́ tàwa tá ń pera wa Muslim, ẹ gbé mú ẹ sọ pé ẹ̀ṣẹ̀ sin Arab mọ́, ẹ̀sìn bàbá bàbá mi mo fẹ́ sìn. Ẹ̀yin tẹ́ pera ní Roman Catholic, tẹ́ ń ṣe ẹ̀sìn modern day Christianity, Jésù àtàwọn àpọ́sùsù ò ṣerú ẹ̀sìn yẹn. Ọjọ́ Sunday ni àwọn òyìnbó ń ṣe ẹ̀sìn. Reason náà fi ń ṣe ẹ̀sìn lọ́jọ́ Sunday ni pé ọjọ́ yẹn ni àwọn Europeans máa ń sin oòrùn. Nítorí wọ́n ṣe pè ní Sunday, ọjọ́ oòrùn. Sunday, ọjọ́ oòrùn. Kì í ṣe ọjọ́ Olúwa wọ́n pè é. Wọ́n sọ pé the day of sun, the day of sun, the day that the sun is shining. Ọjọ́ tí àwọn òyìnbó máa ń sin oòrùn nìyẹn láyé àtijọ́. Òní wọ́n package fún wa. Ìwé mọ́ sọ pé my people perish for lack of knowledge, nítorí pé àwa gangan a check, a béèrè question, a béèrè anything. Anything tó bá gbé oúnjẹ wa lọ́wọ́, a máa gbà á. Ìdí ẹ̀ ní tá a fi ṣìnà. Ọjọ́ ẹ̀sìn gangan is on the seventh day. Seventh day is Saturday. The seventh day of the week is Saturday. Sunday is the first day of the week. Ọjọ́ keje lọ́lọ́run yà sí mímọ́. Ọlọ́run ò yà ọjọ́ kìíní sí mímọ́. Wọ́n pé Ọlọ́run create gbogbo iṣẹ́ ẹ̀ from first day to the sixth day. On the seventh day he allowed it, he ó sanctify seventh day. Ó wá sinmi fún àwa tá a máa ní sinmi lọ́jọ́ ìdájọ́, ní ọjọ́ ìdájọ́ ní ẹ̀hún, fún àwa tá a máa ní sinmi ayérayé. Òun ni seventh day yẹn wà fún, which is Saturday. Ọlọ́run dẹ̀ sọ pé keep it holy, keep the seventh day holy. Ọjọ́ yẹn gangan ni ọjọ́ ẹ̀sìn, kì í ṣe ọjọ́ Sunday tí í ṣe the first day of the week. Àwọn tó ṣì wá lọ́nà, wọ́n mọ̀ pé nípa ká ṣìnà òun ni Ọlọ́run máa fi fìyà jẹ wá, nítorí pé Ọlọ́run wọ́nu wa wípé nígbà tá a bá bímọ, gbogbo àwọn òfin tọ́lọ́run fún wa, tọ́lọ́run fún Mósìsì, ká máa memorize ẹ̀ from day to day, ká kọ síwájú orí wa, ká kọ síwájú orí àwọn ọmọ wa, ká kọ sátẹ́lẹwọ́ wọn, kán lè mọ̀, so that wọn ní gbàgbé. Ìgbàgbé yẹn ní ìsìn ló wá kó wa jẹ, ló kóyà jẹ wá tí a fi wà lóko ẹrú. Àwa ilẹ̀ Israeli is number one original ilẹ̀ wa tó jẹ́ the number one ilẹ̀. Ilẹ̀ kejì tá a ní ni lẹ́yìn ìgbà tá a migrate, a bẹ̀rẹ̀ sí ní tẹ oríṣiríṣi ilẹ̀ dó. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé kì í ṣe ilẹ̀ Israel láti wá. My people perish for lack of knowledge, nítorí pé wọ́n ní ìmọ̀. Kì í ṣe gbogbo èèyàn tó wà láyé. Ẹ lọ ẹ check history, olúkálukú ti migrate from one place to the other, wọ́n ti tẹ̀bẹ̀ dó. Àwọn ìran òyìnbó lẹ́nìí, àwọn kan ló wà ní Europe tẹ́lẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn dúdú ti wà ní Europe tẹ́lẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé dúdú ó ti dominate Europe for more than 700 years. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Àwọn ìran òyìnbó ò sí ní Europe tẹ́lẹ̀. Area Asia Minor ni gbogbo wọn wà. Wọ́n migrate wá conquer North Africa lẹ́nìí. Àwọn ọ̀rẹ́ kò sí nǹkan tó ń jẹ́ ìran òyìnbó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àwọn ìran South Sudan, original Pharaoh, wọ́n máa ń dúdú kíákíá. Àwọn gangan ni wọ́n ń pè Pharaoh, ìran Pharaoh. Àwọn ló ní gbogbo area Upper Egypt tí a ń pè ní ẹ̀hún Egypt lẹ́nìí. Egypt is Africa. Gbogbo tó bá wọ pé Egypt, Africa ni wọ́n sọ. Àwọn òyìnbó lọ conquer wọn, àwọn Greek, Italians, Europeans, wọ́n lọ conquer Upper Egypt. Òun lè fi rí pé gbogbo Egypt, Libya, Algeria, Morocco, Tunisia, gbogbo bẹ̀yẹn òyìnbó lẹ́rí. Àwọn kọ́ ló níbẹ̀ o, àwọn kọ́ ló níbẹ̀. Wọ́n lọ conquer gbogbo bẹ̀ ni. Bí wọ́n ṣe dé Australia tí wọ́n gbà, America tí wọ́n gbà, so many places tí wọ́n gbà, bẹ́ẹ̀ ni Upper Egypt. Nǹkan tó jẹ́ ká sá, káwa sá wá sí West, àwọn náà ló invade wa. Àwọn ni wọ́n pè ní Romans. Àwọn ni Jésù warn wa nígbà kí Jésù kó tó fayé lẹ̀. Ó warn wa pé tẹ bá rí, when you see Jerusalem compassed with army, flee, flee to the mountains. Ó yẹ ká sá. Níbo ni wọ́n gbé Jésù wá nígbà tí Jésù kéré? Áfíríkà.
Níbo ni Moses wá? Áfíríkà. Níbo ni Abraham wá? Áfíríkà. Níbo ni Isaac wá? Áfíríkà. Nítorí pé ìran Áfíríkà, àwọn èèyàn dúdú ló wà ńbẹ̀, kì í ṣe ìran òyìnbó. Nítorí pé tí wọ́n bá gbé Jésù lọ síbi táwọn òyìnbó wà, wọ́n máa mọ Jésù, wọ́n máa mú Jésù, wọ́n máa fi lé Herod lọ́wọ́. Nítorí pé Herod, ìran Israel kọ́ ni Herod, ìran òyìnbó náà ni Herod. Bí Lord Lugard ṣe wá jọba lórí Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe mú ilẹ̀ Israeli nígbà tá a wà lórí ilẹ̀ Israeli gbà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe ilẹ̀ Israeli, àwọn náà ló wá jọba lórí wa. Ṣe pé the same ọ̀tá náà ló lé wa dé kínní. Àwọn ní ìsìn ni ò fẹ́ ká pínyà, nítorí pé wọ́n ti ka ìwé mímọ́, wọ́n ti mọ̀ pé àsìkò àwọn ti ń tó. Ìwé mímọ́ sọ pé the devil was filled with wrath because he knows he has but a short time. Ìran èṣù tí wọ́n pé devil, ìran èṣù wà lórílẹ̀‐èdè ayé tí ò fẹ́ kí àwọn ìran ọmọ Ọlọ́run gbé ní. Nítorí ẹ̀ ní mímọ́ yẹn sọ pé the devil was filled with wrath. Wọ́n kó wá lọ, ó bẹ̀rẹ̀ sí ní persecute gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Ó bẹ̀rẹ̀ sí ní persecute wọn. Ọ̀nà wo ni wọ́n fi persecute wa? Gbogbo oúnjẹ tá ń jẹ, gbogbo nǹkan tá ń import wọlé, gbogbo ẹ̀ kò sí tó gbádùn inú ẹ̀ o. Òun ni wọ́n fi ń da ọpọlọ wa rú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ń kùn wá lóorun tó yẹ pé àjí àmọ́ pé ẹbọra là ń bá ṣe pọ̀. Ẹbọra àwọn Fúlàní ní ìsìn, wọ́n wá mú àwọn Fúlàní, wọ́n ń lo àwọn Fúlàní láti ṣe kíni? Láti máa carry plan wọn. Ṣùgbọ́n ní ìsìn, àsìkò lásìkò tá a wà yìí, a ti jí, Ọlọ́run ti jí àwọn ènìyàn ẹ̀. Nítorí pé ìwé mọ́ sọ gan pé a máa sùn for so long. Oorun, irú oorun wa, irú oorun wo lọ́lọ́run sọ? Oorun ikú. Oorun ikú ni kéèyàn sùn kó má mọ ìran tó jẹ́. Oorun ikú ni kéèyàn má sùn, oorun ikú ni, oorun ikú lèèyàn sùn kó má mọ̀ pé wọ́n ti ta lé òun mọ́ òun lórí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wájú mi, báwo ni wọ́n ṣe gbalẹ̀ mi? Báwo ni àwọn àjòjì ṣe wá tán kó mi lẹ́rú? Báwo ni gbogbo ọmọ mi ṣe di ó fọ́n káàkiri gbogbo ayé? Oorun ikú ni wọ́n ń pè yẹn. Ṣùgbọ́n nígbà ìkẹyìn, Ọlọ́run sọ pé a máa jí dìde. Àsìkò yẹn la wà. Nítorí ẹ̀ ní gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, ẹ má bẹ̀rù, àsìkò àti jí, Ọlọ́run ti jí olúkálukú, ká dìde ni. Ọ̀rọ̀ Olúwa ní pé nígbà tásìkò tó, Ọlọ́run sọ fún Moses, "Go and possess the land, go and possess the land." Ẹ sọ fún gbogbo àwọn tí ò fẹ́, gbogbo àwọn àjòjì tó wà lórí ilẹ̀ wa ní ìsìn, tó yẹ kí wọ́n dalẹ̀ wa láàmú, àwọn tó mú gbogbo post wa, ẹ kọ lẹ́tà sí wọn kán fi gbogbo post yẹn sílẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ warn wọn pé tó o bá fi post yẹn sílẹ̀, nǹkan tójú ẹ bá rí, ojú ẹ lórí o. Wọn lágbára jù wá lọ. Mélòó ni wọ́n? Tá bá list orúkọ wọn sílẹ̀ ní ìsìn, ká double cross gbogbo wọn, kò gbà wá ní one month. Láti north dé north, east, south, tá a bá fẹ́ mú wọn balẹ̀, ká list orúkọ wọn, ká dẹ̀ wá gbogbo wọn rí. Olórí nìkan ni, olórí nìkan, àwọn tó ń pè lólórí nìkan ló ń ba gbogbo ẹ̀ jẹ́. Àwọn tó jẹ́ olórí Fúlàní, olórí Haúsá, tẹ́ bá tí gbogbo yẹn, tí wọ́n bá mú gbogbo wọn kúrò lọ́nà, tá a dẹ̀ deal pẹ̀lú àwọn tí ó gbàbọ̀dè, àwọn tiwa tó gbàbọ̀dè, tá a deal pẹ̀lú wọn, tá a mú àwọn náà kúrò lọ́nà, a ti gba nǹkan tá a fẹ́ gbà. Ìgbà mélòó ni kò lè ẹ́? It's a simple strategy. Gbogbo àwọn olórí Fúlàní tí ò fẹ́ ká lọ, Haúsá, Yorùbá, Ìgbò ni ò tó fẹ́ ká lọ, ẹ list orúkọ wọn, ẹ pe àwọn èèyàn kó lọ ká wọn mọ́lé, kí wọ́n lọ sọ wọ́n síbì kan. Ẹ máa rí pé láì tẹ̀jẹ̀ kan sílẹ̀ báyìí, kò ní gbà wá ní one month àti gba ilẹ̀ wa. So màá lọ sí colour tí àwọn ọmọ Ísírẹ́lì jẹ́. Ìwé mọ́ fún wa gbogbo ẹ̀, gbogbo bí history wa ni. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Ó dàbí ìgbà yẹn tí wọ́n gbé adé lé lọ́wọ́, tí èèyàn kan wá bá tó wá gbé, ó wá gba adé yẹn lọ́wọ́ ẹ̀.
Wọ́n sọ pé ṣé o mọ̀ pé mi mo ládé ẹ̀? Ó wá ń fi adé, ó fi adé yẹn, ó fi ń pọ́n ẹ lójú. Ìwé mímọ́ àwọn òyìnbó gbà lọ́wọ́ wa ẹ̀, wọ́n wá gbé wá again. Wọ́n á sọ pé ṣé o mọ̀ pé àwa la kọ̀wé? Ẹ béèrè pé báwo lòyìnbó ṣe kọ Báíbù? Kò sí òyìnbó kan tó kọ Báíbù. Àwọn bàbá bàbá wa ló kọ Báíbù. Ẹ̀yin ẹ lọ wádìí dáadáa. Èèyàn dúdú bíi tiwa, Negro, kì í ṣe àwọn Nilotic o, kì í ṣe àwọn ìran Ham, àwọn ló máa ń dúdú kíákíá. Àwa ìran Negro ni àyànfẹ́ ìran Jacob. Àwa ni a kọ Báíbù, àwa ni Ọlọ́run lò, àwa gangan ni ìran Israel tọ́lọ́run gbé Báíbù lé lọ́wọ́, nítorí pé ó sọ pé ìtàn wa ní ohun tó máa ṣẹlẹ̀ sí yín ni ẹ máa lọ sóko ẹrú. Nígbà tó bá yá, máa kó yín kúrò lóko ẹrú. Nígbà tó bá yá, máa fi yín jọba lórílẹ̀‐èdè ayé. Àwọn orílẹ̀-èdè yòókù wọn ní fẹ́ gbà fún yín, ṣùgbọ́n Jésù tọ́nà lọ́pọ̀ máa gbé Jésù dìde pẹ̀lú àwọn ogun ọ̀run láti wá jà fún yín. Ìtàn Báíbù jù yẹn lọ, ìtàn Báíbù nìyẹn. So gbogbo àwa tá a wà ní chọ́ọ̀chì, ìjà kan tó gbọ́dọ̀ jà, ìjà Yorùbá Nation, ó ṣe pàtàkì o. Ara iṣẹ́ tọ́nà fún yín nìyẹn fórílẹ̀-èdè yín. Kì í ṣe iṣẹ́ mo fẹ́ di billionaire, mo fẹ́ di millionaire. Iṣẹ́ tó ṣe pàtàkì tọ́nà fún yín. Ẹ máa rí pé iṣẹ́ wo ni Moses ṣe? Iṣẹ́ orílẹ̀-èdè ẹ̀. Iṣẹ́ wo ni Aaron ṣe? Iṣẹ́ orílẹ̀-èdè. Iṣẹ́ wo King David ṣe? Iṣẹ́ orílẹ̀-èdè. Iṣẹ́ wo ni gbogbo wòlíì Isaiah, Jeremiah, Ezekiel, Daniel, Habakkuk wọn ṣe? Iṣẹ́ orílẹ̀-èdè. Iṣẹ́ tí Ọlọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ń sin Ọlọ́run, iṣẹ́ orílẹ̀-èdè yìí tọ́lọ́run fi lé yín lọ́wọ́ nìyẹn. Tẹ́ gbọ́dọ̀ dìde ní ìsìn pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà láti gba Yorùbá Nation tá à ń sọ. Màá kàn ká few Bible passage ká fi mọ colour tí àwọn ọmọ Israẹli jẹ́. Book of Jeremiah chapter 8 verse 21. Ẹgbọ́n nǹkan tó sọ o, colour àwọn ọmọ Israẹli ni o. Jeremiah ló kọ. Jeremiah, ọ̀kan lára àwọn wòlíì bàbá bàbá tọ́lọ́run tó pè ránṣẹ́ láti kìlọ̀ fún wa láti má ṣe ìṣe àwọn kèfèrí, ká má bàa lọ sóko ẹrú, ṣùgbọ́n a ṣe ìṣe àwọn kèfèrí náà, òun ló kó wa lọ sóko ẹrú. Kí ni Jeremiah sọ pa colour àwọ̀ àwọn ọmọ Israẹli? Ó sọ pé Jeremiah 8:21, ó pé, "For the hurt of the daughter of my people I am hurt, I am black." Ẹ gbọ́, Jeremiah ló sọ ọ pé "I am black." Kì í ṣe Jeremiah ò refer sí ara ẹ̀ nìkan, ó refer sí gbogbo ọmọ Israẹli. Nígbà tí àwọn Babylonian wá kó wa lẹ́rú, tìtorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa náà ni Ọlọ́run lo àwọn orílẹ̀-èdè àjòjì láti wá kó wa lẹ́rú. Ó pé, "I am black, astonishment hath taken hold on me." Jeremiah, màá lọ sí Book of Lamentation. Jeremiah náà ló tún kọ Book of Lamentation verse 4. Màá ka chapter 4, màá ka verse 8. Ó pé their visage is blacker than a coal. Ṣẹ́ ń gbọ́? Wọ́n dúdú kíákíá bí èédú. Ta ló fẹ́ dúdú kíákíá bí èédú bí ìṣe èèyàn dúdú? Nítorí pé ìgbà yìí àwọn Babylonians wọ́n wá invade àwa ọmọ Israeli. So ìgbà yẹn I go through a lot of tribulation. Ìyà jẹ wá nítorí pé wọ́n kó wa lẹ́rú. Ọ̀pọ̀lọpọ̀ ò róúnjẹ jẹ. Òun náà ló ń ṣẹlẹ̀ sí wa nísìnyí o. Ọ̀pọ̀lọpọ̀ ò róúnjẹ jẹ. So àwọn ẹlòmíì ó gbẹ, ó gbẹ bí panla. Òun ni Jeremiah sọ fún wa nínú ìwé mímọ́. Wọ́n pé their visage is blacker than a coal. They are not known in the street that they are the children of Israel. Ó sọ nǹkan tó sọ nìyẹn o. They are not known in the street. Their skin cleaveth to their bones. It is withered. It is become like a stick. Àdàbí panla. Nítorí pé à ń go through Babylonian invasion. Wọ́n pé their visage, wọ́n pé àwọ̀ wọn, visage, àwọ̀ wọn is blacker than a coal. Àwọn ọmọ Israeli, our visage is blacker than a coal nígbà yẹn, títorí ìyà tó ń jẹ wá. Ṣé ẹni òyìnbó tó blacker than ẹni òyìnbó, ọmọ òyìnbó tó blacker than a coal, ẹ lè rí láíláí. Prophet Jeremiah ló kọ Book of Lamentation. Ara àwọn wòlíì, àwọn bàbá bàbá tọ́nà ń pè ránṣẹ́ ni. Ẹ jẹ́ ká lọ sí Book of Amos.
Ká gbọ́ nǹkan tí Amos, Ọlọ́run gbẹnu Amos sọ. Àwa tí à ń sin Ọlọ́run àti Mùsùlùmí àti Kírísítẹ́nì, àwọn tá a pera ń Kírísítẹ́nì àti Mùsùlùmí, ẹ lọ gbé ìwé mímọ́ òun ni Ọlọ́run gbé fáwọn bàbá bàbá wa, kì í ṣe Quran. Quran tẹ ìtọ́pọ̀lọpọ̀ tí títí ọjọ́ kú ẹlòmíì kò lè túmọ̀ Quran tán. Deception ni wọ́n fi deceive yín. Ẹlòmíì akọ́kọ́ sọ Arabic, lẹ́yìn ìgbà tó bá sọ Arabic, á tún wá túmọ̀ ẹ̀ sí Yorùbá. Nǹkan tó wà ní Yorùbá tẹ́lẹ̀, ṣé dandan kó Arabic ni? Àti pé kì í ṣe ẹ̀mí tó ń lo Arab ó yàtọ̀ sí ẹ̀mí tí ó ń lo àwa ìran Abraham, Isaac and Jacob. Ẹ̀mí tó ń lo àwọn ìran Esau, ìran Edom, ó yàtọ̀ sí ẹ̀mí tó ń lo àwọn ìran Abraham, Isaac and Jacob. Nǹkan tó sọ wá di ẹyọ kan, ẹ̀mí kan tó máa sọ wá di ẹyọ kan, òun ní pé ká padà sí Ọlọ́run Abraham, Isaac àti Jacob. Àwọn ní bàbá bàbá wa. Báwo la ṣe ń sin, báwo la ṣe ń ṣe bí ọmọ àlè? À ń yà sí ẹ̀sìn tí ì ṣe ẹ̀sìn wa. Àwa ni a kọ́kọ́ ń sin Ọlọ́run. Ẹ̀sìn tí Ọlọ́run gbé fún Moses làwa gbọ́dọ̀ máa ṣe, kì í ṣe ká tún tẹ ẹ̀sìn kan téèyàn kọ́kọ́ form tí àwọn ìran tọ́nà òòyàn tí wọ́n form, kì í ṣòun la máa máa ṣe. Ẹ̀sìn Abraham, Isaac and Jacob, Ọlọ́run pé Moses, ó gbé òfin lé lọ́wọ́, ó gbé ìlànà lé lọ́wọ́, ó yan àwọn priest. Àwọn priest wa ló lágbára jù, kì í ṣe àwọn priest Árábù, kì í ṣe àwọn priest àwọn òyìnbó. Ẹ̀yin ẹ calculate percentage àwọn tó ń sin Ọlọ́run ní Nàìjíríà. 95% àwa la ń sin Ọlọ́run compare to àwọn Árábù mélòó ló ń sin Ọlọ́run, àwọn Asia mélòó ló ń sin Ọlọ́run, òyìnbó mélòó? 90% òyìnbó ò sin Ọlọ́run. Kẹfì mọ́ fún wọn tàn yín ni wọ́n lè package everything fún yín, wọ́n á tàn yín. Ẹ wọ́n gbé òrìṣà lé yín, wọ́n fi òrìṣà kún wípé ọjọ́ Sunday, ọjọ́ tó ń sin òrùn kẹ́ máa pè. Ọmọ ẹlòmíì sọmọ ẹ̀ ní Sunday. Sunday, ọjọ́ òrùn ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe ọjọ́ Olúwa. Sunday, àwa tá a bá ń jẹ́ Sunday, ká yí orúkọ yẹn padà. Ẹ kú pè ní ọjọ́ Olúwa, ẹ má pè ní Sunday. Ẹ èdè elédè, èdè Yorùbá is the best language. Yorùbá ni àwọn Moses, Aaron ń lò. Original Hebrew tó ń pè ní Hebrew, ó ní Yorùbá àti àwọn èdè tó wà láfíríkà. Èdè Hebrew kì í ṣe èdè kan, a pín sí oríṣiríṣi, a pín sí tribes. Nítorí ẹ̀ ni ẹ̀hún Ìgbò ń sọ tiẹ̀, Yorùbá ń sọ tiẹ̀, Hebrew gbogbo ẹ̀. Àwọn tó wà lórí ilẹ̀ Israel, kì í ṣe original Hebrew wọ́n ń sọ. Àwa gangan la ń sọ di original Hebrew. Èdè wa ni wọ́n fi ń ṣe ẹ̀sìn. Nítorí ẹ̀ lẹ ṣe wí pé ọ̀pọ̀lọpọ̀ àyájọ́ ló wà nínú èdè Yorùbá. Lẹ́yìn ìgbà tẹ́lòmíì lórúkọ Ọlọ́run ní Yorùbá, a máa lórúkọ Arabic, a máa fi pẹ́rẹ́ ẹ̀. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ṣàṣà lórúkọ Yorùbá tí ò sì ṣe orúkọ Ọlọ́run. Olúwabùnmi, Olúwabímpé, àwọn Olúwa ṣe kinní kan, Olúwa ṣe kinní kan, Olúwa ṣe kinní kan. Ṣé ìyẹn ò ti sọ fún yín pàwa ní ìran ìwà ní ìran tọ́nà ń sọ ni? Even by number, ó yẹ ká mọ̀ pàwa ní original Israelite, àwa ní àyànfẹ́ Ọlọ́run. Màá lọ sí Book of Amos ní ìsìn kẹtún gbọ́ nǹkan tọ́lọ́run sọ nípa colour. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ eléyìí fún Amos. Kí ni colour àwọn ọmọ Israẹli? Ẹ yẹ ká kà. Ẹ gbọ́ ẹ̀hún Book of Amos chapter 9 from 7. Ẹ gbọ́ nǹkan tọ́lọ́run sọ o. Ọ pé, "Are ye not as children of the Ethiopians unto me, O children of Israel?" Báwo ni all of a sudden àwọn òyìnbó kan pera wọn ní Israel? Ṣé mo àwọn tó ń pè ní Ethiopians? Original Ethiopians are very dark in complexion. Kí ṣe láwọn Ethiopians ẹ rí lẹ́yìn àwọn òyìnbó, àwọn Greek àtàwọn Europeans ló mix mọ́ wọn. Ṣùgbọ́n àwọn Ethiopians tí Ọlọ́run sọ Bible passage yìí, àwọn ní ìran Ham tó máa ń dúdú kírákírá tó ẹ àwọn tẹ́ ní South Sudan. Àwọn Ọlọ́run sọ o wípé bẹ́ẹ̀ ni àwa ọmọ Israẹli ṣe rí. "Are ye not as children of the Ethiopians unto me, O children of Israel? Said the Lord. Have I not brought up Israel out of the land of Egypt, out of the land of Africa?"
Ṣé ń gbọ́? Have I not brought up Israel out of the land of Africa? Ẹ yọ Egypt yẹn kó kẹfẹ́ Africa sí. Africa lọ́nà ń sọ bẹ́ẹ̀. And the Philistines from Caphtor and the Syrians from Kir. Ṣé gbogbo àwọn tí mo dárúkọ yìí, original black men ní gbogbo wọn jẹ́ tẹ́lẹ̀. Gbogbo demography tẹ́ ẹ rí ní gbogbo àwọn tó wà ní ilẹ̀ Israel, Middle East ẹ̀yẹ́ ni, àwọn òyìnbó ló lọ conquer gbogbo bẹ́ẹ̀ tó fi change demography gbogbo yẹn. Wọ́n change orúkọ, wọ́n change everything, wọ́n change àwọn èèyàn, wọ́n gbéra wọn síbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé, "O children of have I not brought up Israel out of the land of Africa, out of the land of Egypt?" So my people perish for lack of knowledge. Ìmọ̀ tọ́lọ́run fẹ́ ká mọ̀ ó ní pé àwa ní ìran àyànfẹ́, ìran ọmọ ìlérí, ìran priest. Ẹ padà sí ẹ̀sìn tí Ọlọ́run gbélé Moses. But ó is very easy. Ẹ gbé ìwé mímọ́, òun ni Ọlọ́run gbélé àwọn bàbá bàbá lọ́wọ́ kọ́ pé èyí ni òfin àti ìlànà, òun gangan ní ẹ̀sìn. À ń ṣe ìmọ̀ àbọ̀rìṣà. Àwọn tó bẹ̀rẹ̀ sí ní fi èṣù tó bẹ̀rẹ̀ sí ní fi gbàdúrà, àwọn òrìṣà tí a sìn tọ́nà fi kóyà jẹ wá nìyẹn. Ẹ má tún jẹ́ kó kóyà jẹ wá again. Èṣù ńgbà tí yẹn tó ń pe Ọlọ́run tó tún pe èṣù, ẹ wá báwo ló yẹ jọra wọn kó ohun tó jọ ohun la fi ń wé ohun. Báwo ló ṣe jọ ira ẹ? À ń ṣe ìran òrìṣà. Òrìṣà ló kó wa tó sọ wá sóko ẹrú. Ní ìsinyìí, very simple. Ẹ̀yin tẹ àwa tá a jẹ́ olórí ìjọ, ẹ pè àwọn ọmọ ìjọ yín pé ẹ gbàdúrà, ẹ gbààwẹ̀. Nǹkan tọ́lọ́run fẹ́ ni Ọlọ́run pé the people who are called by my name, ọpẹ́ if they should repent and turn from their wicked way, ọpẹ́ it is then I will remember and heal their land. Ọgbẹ́gbà ẹ̀ máa wo orílẹ̀-èdè wọn sàn. Ní ìsìn, ẹ jẹ́ ká wo colour tí Jésù jẹ́ kẹ́ fi mọ̀ gbogbo kíní. Ẹ má gbọ́ ìwé mọ́ sọ pé blacker than coal, blacker than coal, colour àwọn ọmọ Israel ní pé àdàbí àwọn Ethiopians. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n ìwé mọ́ sọ pa Jésù. Ẹ gbọ́ nǹkan tí Book of Revelation sọ, verse chapter 1 from verse 14 to 15. Ẹ gbọ́ nǹkan tó sọ o, colour Jésù ni o. Ẹ̀yin tẹ́ ń sùn òrìṣà, tẹ́ gbóríṣà sí church, òrìṣà lẹ́ ń sìn. Àti bọ́ọ̀lù sọ pé ẹ gbọ́dọ̀ ṣe ìwé bọ́ọ̀lù pé ẹ gbọ́dọ̀ ṣe àwòrán ohunkóhun. Ṣe rí àwòrán ẹrú àwòrán Moses? Ṣe rí àwòrán Aaron? Ṣe rí àwòrán King David? Ṣe rí àwòrán Solomon? Ṣe rí àwòrán gbogbo àwọn wòlíì tó ti lọ? Nítorí ẹ̀ ni Ọlọ́run ò ṣe jẹ́ kí wọ́n ọmọ ṣe ya àwòrán wọn, nítorí pé Ọlọ́run ti sọ ẹ gbọ́dọ̀ ṣe èrèkèrè fún ara yín. Ẹ̀yin tẹ́ ń tẹríba fún ère àwọn Árábù, ẹ dúró, ẹ ń ṣe ọmọ, ẹ ń ṣe ìran Árábù. Ṣe ẹ jọra in any way? Ẹ ń ṣàjọra àjọra náà. Ẹ̀yin tẹ́ bẹ̀ tẹ́ gbé píkṣọ òyìnbó kan síwájú tẹ́ ń pè Jésù, ṣe ẹ jọra? Ẹ wọra yín, ẹ náà sì ṣe jẹ́ bàbá mi lè rí báyìí. Wọ́n kọ́ máa lè ló fọwọ́ ọwọ́ sì júwèé bàbá ẹ. Ṣé bàbá ẹ rí báyẹn? Ẹ tó nínú bí onú obìnrin. Ẹ bèrè pé ọjọ́ wo wọ́n ya picture yìí. Ẹ yẹ ká máa bèrè question, ọjọ́ wo wọ́n ya picture yìí? 1446 òní wọ́n ya picture Pope Alexandra, ara àwọn pope tó jọba ní Europe. Ọmọ ẹ̀ Caesar Borgia òní wọ́n gbé síwájú wa. Ẹ àwọn sin òrìṣà lọ́pàá ń sin Ọlọ́run. Ẹ wo Book of Revelation chapter 14 to 15. Wọ́n gbé this láti verse 1 sọ pé this is the revelation of Jesus Christ. Bí Jésù ṣe rí ẹ, wọ́n sọ fún John pé nǹkan tó rí, Jésù dúró síwájú ẹ̀, wọ́n sọ pé nǹkan tó rí bó ṣe rí ni. Wọ́n sọ fún John pé kó kọ sílẹ̀ bẹ́ẹ̀. This was when Jesus Christ left, nígbà tí Jésù fàyè sílẹ̀, 60 years later ló fara hàn John. Jésù ti fàyè sílẹ̀, ó ti lọ sọ́run. Ó wá fi revelation nǹkan tó fẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ lórí èdè ayé, ó fi hàn John. Ó wá sọ pé wọ́n sọ fún John pé kó sọ exactly bó ṣe rí Jésù, kó kọ sílẹ̀. Chapter 1 verse 14 to 15. Wọ́n pé his head and his hairs were white like wool.
Afro hair texture. Wọ́n sọ pé straighten hair ló ní bí òyìnbó, wọ́n kó ní afro hair texture. White mean pé ó ń glow, glory Ọlọ́run nìyẹn, wípé tí Jésù bá yẹ máa rí bí pé táwọn áńgẹ́lì bá dúró, wọ́n máa sọ pé wọ́n ń glow. White tí wọ́n sọ nìyẹn, pé wọ́n ń glow bí iná. Lórí wọ́n yẹ sọ pé were white like wool. Irun funfun ni ó wà lórí Jésù normally. Wọ́n pé ṣùgbọ́n appearance ẹ̀ ń glow. He said, and his hair were white like wool, as if as white as snow. Irun orí Jésù ó pure bí ó funfun báláwú bí snow, bí if ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ funfun gangan, bẹ́ẹ̀ ni irun orí Jésù ṣe rí. But woolly afro man, wọ́n pé afro texture. Èèyàn dúdú nìkan ló máa ń ní afro texture, òyìnbó ò ní afro texture. Ẹ lọ wo irun tó ń pè ní woolly hair, afro man, afro hair texture. And his eyes were as a flame of fire. Wọ́n pé tó bá pé èèyàn ní ojú ẹ̀ ń yọ ná, wọ́n kó sọ fún mi pé this is a serious man. Kì í ṣe èèyàn tó jókì, èèyàn tó sọ pé ẹ pa òfin Ọlọ́run mọ́ ni. Kì í yẹ tó máa bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ ẹ̀hún. Ọkùnrin lè bọ́bìnrin, ó lè bọ́kùnrin sùn, obìnrin náà lè bóbìnrin sùn. No second coming ẹ̀, nǹkan tó bọ̀ wá ṣe, ó bọ̀ wá gba ẹ̀san lára gbogbo àwọn tó kó wa lẹ́rú. Ẹ kà á nùwé mímọ́. Mission ẹ̀, gbogbo àwọn tó kó àwọn ọmọ ẹ̀ lẹ́rú. Àwa wo ni wọ́n kó lẹ́rú? Kò sí ìran míì tán kó ló lẹ́rú, àwa ni wọ́n kó lẹ́rú. Pẹ̀lú ìwé mọ́ pé wọ́n máa kó wa lẹ́rú pẹ̀lú ship lọ sí orílẹ̀-èdè míì. Àwa nìkan ni wọ́n kó lẹ́rú pẹ̀lú ship lọ sí orílẹ̀-èdè míì tán tà wá. Ìyẹn lásán ti jẹ́ kó yẹ ká mọ̀ pé àwa ni ọmọ ìlérí. Wọ́n pé èèyàn tó serious ni. His eyes were as a flame of fire. Yorùbá máa sọ pé ojú ẹ̀ ń yọná. Nǹkan tí Yorùbá ń pè nìyẹn, ojú ẹ̀ ń yọná. Àtẹ bá lójú ẹ̀, bójú ẹ̀ ṣe ń yọná nì. Nǹkan tí òun sọ nìyẹn. Ẹ jẹ́ ká wo colour ara ẹ̀ ní ìsìn. Verse 15 sọ pé, and his feet like unto fine brass. Brass máa ní colour oríṣiríṣi. Brown, ṣe pé brown ní colour brass, ṣùgbọ́n oríṣiríṣi brown ní brass máa ń jẹ́. Bẹ́ẹ̀ ni àwa ìran West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú, bẹ́ẹ̀ la ṣe máa ń rí. Wọ́n pé as if burned in a furnace. Ó dàbí brass, irin tá a gbé sínú iná tó ti dúdú kírákírá. Bẹ́ẹ̀ ni colour first Adam tọ́nà kọ́kọ́ dá Adam, bẹ́ẹ̀ colour Adam ṣe rí. Àwọn tẹ́ rí South Sudan yẹn, bẹ́ẹ̀ colour Jésù súnmọ́ wọn ló máa ń dúdú kíákíá yẹn. As if burned in a furnace, and his voice as the sound of many waters. Ẹni tí ohùn ẹ̀ deep, nǹkan tó ń sọ nìyẹn, tó ohùn ẹ̀ wà, ẹ mọ̀, Barry White ní ohùn ẹ̀, ohùn tó wà cracky, tó deep, ohùn tó máa ń give authority. Lẹ́gbẹ́ tó bá sọ̀rọ̀ báyìí rọ abẹ́. Irú ohùn tí Jésù níyẹn. Jésù iṣẹ́ bọra, èèyàn ní Jésù. Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dé èèyàn ní àwòrán ara wa, àwòrán ara wa. Àwòrán Ọlọ́run is dúdú. Jésù ò ń ṣe àfín, Jésù ò ń ṣe èèyàn funfun. Èèyàn dúdú ni Jésù Kristi. Èèyàn dúdú ni Ọlọ́run. Jésù sọ pé tó bá ti rí mi, ó ti rí bàbá mi. Èèyàn dúdú ni Ọlọ́run, èèyàn dúdú ni Jésù. Ohun gbogbo ló ní colour. Colour wà láyé, wà lọ́run. Ohun tọ́lọ́run ti dá sọ́run ló dá sáyé. As it is in heaven, let it be done on earth. As it is in heaven, let it be done on earth. Ohun tá a ṣe sí ọ̀run, ẹ jẹ́ ká ṣe sáyé. Ẹ̀yin ẹ lọ wo Book of Revelation. Kìnìún, ojú kìnìún ti wà lọ́run, ojú eagle ti wà lọ́run, ojú àgùntàn ti wà lọ́run, ojú èèyàn ó wà lọ́run. Image ọ̀run lọ́lọ́run fi sáyé. So ẹ má yẹ kó yà wá lẹ́nu pé wọ́n sọ pé colour Ọlọ́run dúdú ni Ọlọ́run. Jésù sọ pé ẹni tó ti rí mi, ó ti rí bàbá mi. Ẹ lọ sí Book of Daniel chapter 7, ẹ wo bí irun orí Ọlọ́run ṣe rí, woolly. Ẹ wo sí Book of Daniel chapter 10, ẹ ka bí Jésù ṣe rí bẹ́ẹ̀. Bronze, brass, colour as if born in a furnace náà ni. Ẹ lọ sí Book of Ezekiel, ẹ wo bí colour àwọn angel ṣe rí, burnish brass, burnish brass. Bí nǹkan tó ń sọ ibi, Book of Revelation sọ pé burnish brass ní colour Jésù. Àwọn áńgẹ́lì náà, burnish brass míì pé irin brass, bí ìgbà kan gbé brass sínú iná. Èèyàn tó dúdú, nǹkan tó ń sọ nìyẹn. Èyí ni colour náà. So àwa tá a dìde, ọ̀pọ̀lọpọ̀ mọ bí ìjà tá ń jà bóyá serious tó.
Àwọn tí ó ń bá àwọn tí ò fẹ́ ká gba orílẹ̀-èdè, wọ́n rí jù wá lọ. Wọ́n rí jù èmi lọ o, ṣùgbọ́n wọ́n rí ju ọ̀pọ̀lọpọ̀, nítorí pé ìjọba tó fẹ́ wọlé yìí kì í ṣe ìjọba lásán o. Wọ́n mọ̀ pé ìjọba Jésù ni. Nítorí ẹ̀ wọ́n ṣe fẹ́ ṣe gbogbo nǹkan tó bá gbà ẹ̀ làwọn máa fi prevent ẹ̀, ṣùgbọ́n wọ́n lè prevent ẹ̀, nítorí pé Jésù ti sọ pé in the days of this king shall King of heaven set up his own kingdom. In the days of ìgbà tẹ́ bá rí àwọn European Union tí wọ́n jọba lórílẹ̀ ayé, ọgbọ́n in the days of those kings ló máa set up kingdom tó ń sórílẹ̀-èdè ayé, ara wọlé kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. So wọ́n ti mọ nǹkan tó ń bọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run lọ pé má bẹ̀rù, wọ́n pé go and possess the land. Ẹ kọ̀wé, bó jẹ́ Britain ni, ẹ kọ̀wé fún wọn pé àbá yín jà, ohun tá a fẹ́ nì, ẹ fi fún wa, wọ́n á fi fún yín. Àwọn Fúlàní, àwọn ni èṣù ń lò. Ẹ kọ̀wé gbogbo àwọn tó di post wa mú, ẹ kọ lẹ́tà sí wọn, kán fi gbogbo wọ́n relinquish gbogbo post yẹn, kán padà sórí èdè wọn. Lẹ́gbàá tá a bá tòlúwa tí wọ́n lè padà wá. Èyí tí ò bá fẹ́ kú, ẹ kọ̀wé sí pé ẹ kọ sínú ìwé fún wọn pé nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, orí ara ẹ wàá fi gbé o. Èyí tó bá ṣẹlẹ̀ sí ẹ, a fẹ́ tò ìlú wa, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn leaders tó àwọn tó bá pẹ́, àwọn leaders tí mélòó, gbogbo leaders, gbogbo àwọn politicians wà Nàìjíríà, ẹ list orúkọ gbogbo wọn, ẹ wọ́nu, ẹ sọ fún wọn nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn ìgbà.